Ọba tó jẹ́ ó dání àgbégbè. Let's give that praise to him. Let's show that love for him. Let's say, Lord, you are faithful God, righteous God. We thank you. Ọlọ́run á gbé ọ ga. We thank you for everything. Jésù ṣeun. Thank him for the love that he has revealed to you. Ẹ ká dúpẹ́ fún ìtọ́jú ètò fún wa. Ẹ ká dúpẹ́ fún ìtọ́jú ètò fún wa nú ayé wa. Ẹ ká dúpẹ́ fún ìtọ́jú ètò fún wa nú ayé ọmọ wa. Ẹ ká dúpẹ́ fún ìtọ́jú ètò fún wa lórí iṣẹ́. Ẹ ká dúpẹ́ fún ìtọ́jú. Thank him for the benefit that we receive day by day. Let's thank him for the benefit of God's love for our life. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ ká fi ẹ̀mí ìmoore hàn sí ẹlẹ́dàá wa. Ìhàlà ṣètà. We thank you, God. Ìwọ la gbéga, ìwọ la fìyìn fún, ìwọ la fi gbogbo ògo yìí fún, ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló sì jù bẹ́ẹ̀ lọ. Give that praise to him. Give that no honor of worship, of his greatness, of his goodness for your life. Let's exalt Jesus and thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù and worship him and give that praise to him. Give that honor to him. Give that praise to God. Give that honor to Jehovah God. Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á gbé ọ ga. Ìwọ la gbé ga, ìwọ la yìn lógo. Thank him. Thank him. Worship him. Thank him. Thank him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ìwọ ni mo fi yìn fún. Èpàtàràbà ṣèkàlàbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá. Ọba tó gbà ọ́ lọ́wọ́ ẹkún, èyí tó gbà ọ́ lọ́wọ́ òṣì, èyí tó sì gbà ọ́ lọ́wọ́ ìtìjú ayé, ọba tí òjòjú ó tì ọ́. Let's give that praise to him. Èkàtà yàbá ṣètè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ yẹ Olódùmarè. Ọpẹ́ yẹ ọ́, ọpẹ́ yẹ ọ́, ọpẹ́ yẹ ọ́, ọpẹ́ yẹ ẹlẹ́dàá. We thank you for your greatness, O God. We thank you for your love, O God. We worship you for your goodness, O God. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé wa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé ọmọ wa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ lórí iṣẹ́ wa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ nínú ilé wa. We are here to thank you. We are here to worship you. We are here to exalt you. Àwa dúpẹ́ fún oore ńlá, fún oore ńlá tó ṣe ni. Àwa yìn ọ́, àwa yìn ọ́ alágbára, àwa yìn ọ́ Olódùmarè, àwa yìn ọ́ tó ní gbogbo ògo, àwa yìn ọ́ tó ní gbogbo ọlá, àwa yìn ọ́ tó ní gbogbo ìyìn. Ó yẹ ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù bẹ́ẹ̀ o, ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ìkàtà ìyábàṣà ṣàtórí mi kẹtàlábọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù ṣe o, Ọlọ́run mi ò mà ṣe, Ọlọ́run mi ò mà ṣe, alágbára ò ṣe o. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Ìwọ nìkan nìyẹn o, Bàbá. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Óyá óyá, ìwọ nìkan nìyẹn o, Bàbá. Ọwọ́ rẹ̀ dà. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Alágbára gíga o, olórí ọ̀fẹ́ ńlá. Aláàánú wa o, olùgbàlà wa ni. Ó ní gbogbo ìyìn yẹ, gbogbo ògo yẹ. Ó ní gbogbo ọlá yẹ Olódùmarè ni. Ọba tó ṣílẹ̀kùn àánú nú ayé wa ni mò ń wí. Ó pa ọmọ tọmọtọmọ nínú ilé o. Ọba tí ò jẹ́ kí ìrìn àjò kó dàrú mọ́ ọ lọ́wọ́.
Ògbápá ó ṣe é gbé, ògbẹ́sẹ̀ ó ṣe fi rìn láyé. Ọba tó òjò ṣohunkóhun ayé Olódùmarè ní. Ó yá, ìwọ nìkan ni ìyẹ o Jésù. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan ni ìyẹ o. Óyá óyá, ìwọ nìkan ni ìyẹ o Jésù. Ìwọ nìkan ni ìyẹ o Bàbá. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Óyá óyá. Má kọrin, má kọrin, má yìn bàbá kó ṣẹ́gun fún mi. Má kọrin, má kọrin, má yìn bàbá kó ṣẹ́gun fún mi. Lórí ọmọ o, ó ṣẹ́gun fún wa. Lórí ilé o, ó ṣẹ́gun fún wa. Lórí iṣẹ́ o, ó ṣẹ́gun fún wa. Má kọrin, má kọrin, má yìn bàbá kó dá mi láre. Má kọrin, má kọrin, má yìn bàbá kó dá mi láre. Kó dá mi láre. Kó dá mi láre. Óyá óyá. Kó dá mi láre. Lórí ilé, lórí ẹbí o, ó dá mi láre. Lórí iṣẹ́, Olódùmarè ó ṣeun ńlá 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 ńlá. Ó dá mi láre. Ó dá mi láre. Óyá óyá. Ó dá mi láre. Ó pèsè ohun gbogbo fún ọṣẹ́ o, kò dójú ó tì ọ́ lórí ọmọ o. Óyá óyá. Má kọrin, má kọrin, má yìn bàbá tó ṣẹ́gun fún mi. Má kọrin, má kọrin, má yìn bàbá tó ṣẹ́gun fún mi. Óyá óyá, má kọrin, má yìn bàbá tó ṣẹ́gun fún mi. Ó ṣẹ́gun fún mi. Ó ṣẹ́gun fún mi. Ó ṣẹ́gun fún mi. Ó ṣẹ́gun fún mi gbọ́. Ó ṣẹ́gun fún mi. Ó ṣẹ́gun fún mi. Ó ṣẹ́gun fún wa. Ó ṣẹ́gun. Ó lànà fún ayé wa. Olódùmarè ó ṣeun bàbá mímọ́. Ó ṣẹ́gun fún wa. Ó dójú tọ̀tá ní gbogbo ọ̀nà nínú ayé wa ṣẹ́. Ṣẹ́gun fún wa. Ó lànà lórí gbogbo òkun. Olódùmarè bàbá mímọ́. Óyá óyá. Ó ṣẹ́gun fún wa. Kọrin, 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 kọrin. Sólódùmarè sá. Ó ṣẹ́gun fún wa. Ó ṣẹ́gun fún wa. Ìdáǹdè dájú, ìtúsílẹ̀ ṣẹlẹ̀ nínú ayé wa, bàbá ó ṣé o. Óyá óyá, ó ṣẹ́gun fún wa. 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 Ẹ gbọ́ ohùn yín sókè kẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ kí ìtìjú kàn ọ́. Bọ́ ṣe ń pín, ọba tó ò jẹ́ kán rí pé kò ìwọ. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọ̀tá pín, ọ̀tá béèrè fún. Ọba tó ò jẹ́ kí ìtìjú ayé mú wa. Ọlọ́run mi ò mà ṣeun. Ọlọ́run, mo dá ọpẹ́ padà fún ọ láàárọ̀ yìí. Ìwọ tó ní gbogbo ọpẹ́, ìwọ tó ní gbogbo ìyìn. Ìwọ náà mo wá fún. Ìwọ ni mo dá gbogbo ògo padà fún. Ta ni màá tún gbéga bí kò ṣe ìwọ bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Somebody lift your voice and give that praise and honor to God. Ẹnìkan gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Ẹ ká yìn nínú ẹwà rẹ̀ sẹ́. Somebody appreciate him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fún ọ. Oore ọ̀fẹ́ tí ò jẹ́ kí ojú tì ọ́. Ayé le, ayé béèrè rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run yóò tì. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn. Dúpẹ́ fún àánú yẹn. Dúpẹ́ fún ọwọ́ agbára yẹn. Dúpẹ́ fún ọwọ́ ògo yẹn. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá. Ọlọ́run dáríjì mí. Ask him to forgive every sin. Ẹ pè Jésù pé gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá, Olúwa dáríjì mí. Ó yẹ sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run tó ń jẹ́ kí n rí ọ. Gbogbo àṣírí mi, all my sins before you. Ẹ pe orúkọ Jésù dáadáa pé kí ẹ̀mí mímọ́ kó dáríjì. That the Lord Jehovah God to forgive every sin. Èyí tó lè mú ìdènà wá nínú àdúrà yìí, that can deny me, that can rob me of my blessing. Àìgbọ́ràn, àìṣèfẹ́ Ọlọ́run, àìtẹríba fún ọ̀rọ̀ rẹ̀. Ní orúkọ ẹ sọ fún Ọlọ́run, my Father, forgive me all my sin. Olúwa dáríjì mí gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ sọ fún Ọlọ́run, màjíkà torí mẹsẹ́kùrìbò, màṣíkà tálábàkàtà. Ẹ sọ fún Jésù, mòkó pèrèdè kételebo. Ẹ sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì gbogbo àṣírí mi, àtẹríba fún ọ̀rọ̀ rẹ, àtẹ̀lé àṣẹ rẹ bàbá nínú ayé mi lónìí. Ọlọ́run dáríjì mi gbogbo tó lè mú ìjìyà wá tàbí ìdájọ́ wá sórí ayé mi. Somebody ask the Lord to forgive those things and to cleanse you from that iniquity. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ pe orúkọ Jésù, ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú rẹ, ẹ̀ṣẹ̀ mi nínú ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ ayé àwọn ọmọ mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pe orúkọ Jésù. Àánú rẹ mò ń fẹ́ Ọlọ́run alààyè. Ọlọ́run tó fi àánú wo ayé Káàní, tó fi àánú wo ayé Ábúráhámù. Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà tọmọtọmọ. Olúwa jẹ́ kí n rí àánú, ṣàánú fún mi Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fáyé mi. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ayé mi ń fẹ́ àánú ìwọ Ọlọ́run. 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 Ẹ pe orúkọ Jésù. Ìwọ tó ṣàánú Dáfídì, ṣàánú ayé mi. Ó lè ló ṣàánú fẹ́ni tó ń ṣàánú fún. Ẹ pe orúkọ Jésù. Jẹ́ kí n rí ọwọ́ àánú rẹ bàbá. Ọlọ́run jẹ́ kí n rí ọwọ́ àánú rẹ bàbá. Ẹ pe orúkọ Jésù gbogbo ènìyàn. Ẹ sọ fún Ọlọ́run pé ẹ fẹ́ rí ọwọ́ àánú Ọlọ́run lórí ayé yín lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ n ráàánú gbà. Ó yẹ gbà ládùúà. Olúwa jẹ́ n ráàánú rẹ gbà. Ẹ má ṣàánú ayé mi lónìí. Ẹ má ṣàánú iṣẹ́ mi lónìí. Ẹ má ṣàánú ọ̀nà mi lónìí. Ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ọmọlọ́run lanu gbàdúà. Orúkọ Jésù bí tẹ wà. Ẹ Ọlọ́run ṣàánú fáyé mi. Ẹ bèrè fún àánú sẹ́. Ọlọ́run ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ṣàánú fún mi. Àánú rẹ ò gbúdọ̀ fò mí rú o. Àánú Ọlọ́run ò gbúdọ̀ rí ọ kọjá. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yá. Ẹ fi àánú bẹ̀ lé mi wò. Ẹ ṣàánú fún ọ̀nà mi. Ní orúkọ Jésù. Ọlọ́run lanu gbàdúà. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ayé mi ń fẹ́ àánú rẹ. Ní orúkọ Jésù. Màṣíkà talabakata. Ní orúkọ Jésù. Màtótó tekele mẹsẹkẹlẹbọ. Màséketelebọ. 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 Màsíkelebọ. Màsíkelebọ. Ẹ gbàdúrà fún àánú yẹn. Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ wá. Ìkàpàtẹkẹtẹlẹbọ. Màsétetetetetete. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o, ṣàánú mi o, kójú mọ́ tì mí, ayé ń dóde ọ. Jésù olóore ọ̀fẹ́, olóore ọ̀fẹ́ ayé mi. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o, ṣàánú mi o, kójú má tì mí. Jésù olóore ọ̀fẹ́. Mo ní Jésù olóore ọ̀fẹ́ kó pèpè wọ́ tọmọtọmọ. Jésù aláàánú ayé mi o, ṣàánú mi o, kójú mọ́ tì mí. Jésù olóore, olóore.
Mi. Jésù olóore ọ̀fẹ́ alágbára gíga. Jésù aláàánú mi o, ṣàánú mi o, kójú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́ kó ṣàánú ayé rẹ ni mò ń wíṣẹ́. Ayé wa kó rí àánú gbà mò ń sọ. Kí gbogbo ìyà ẹnu ayé wa kó dópin. Kí ìtìjú inú ayé rẹ o kó sálọ yányán. Ọ̀run kó gbé ọ níjà lórí ọmọ gbogbo. Ayọ̀ tẹ́ tí ń retí kó dé kánkán. Lórúkọ Jésù, àdúrà kó gbà, ire kó wọlé wá o. Óyá óyá o, bàbá mi, Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́, ṣàánú mi o, kójú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́, ṣàánú mi o, kẹ́bí máa kàn mí. Jésù olóore ọ̀fẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún ìpín mi láyé. Olúwa ṣàánú fún ọ̀nà mi. Ohun tá a nílò nìyẹn. Tí àánú Ọlọ́run bá ti tẹ̀lé ayé ẹni, ojú ò ní tì ọ́. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ wà. Ọlọ́run ṣàánú fún mi. Mo nílò àánú rẹ lónìí. Ẹ sọ fún Jésù. Olúwa ṣàánú fáyé mi. Somebody open your heart to God. Sọ fún Jésù sẹ́. Màtá kò paru sátòlìmẹ̀ẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. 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 Ìwọ Jésù olórí ọ̀fẹ́, ṣàánú fún ayé mi. Ìwọ Jésù olórí ọ̀fẹ́, ṣàánú lórí ilé mi. Ìwọ Jésù olórí ọ̀fẹ́, ṣàánú ayé ọmọ mi. Ìwọ Jésù olórí ọ̀fẹ́, ṣàánú lórí ẹbí mi. Ìwọ Jésù olórí ọ̀fẹ́, ṣàánú ní ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Jésù olórí ọ̀fẹ́, ṣàánú fún mi ṣẹ́. Jẹ́ ráàánú rẹ gbà. Ẹ pe orúkọ Jésù. Jẹ́ ráàánú rẹ gbà lórí ayé mi. Jẹ́ ráàánú rẹ gbà nínú ilé mi. Jẹ́ ráàánú rẹ gbà lórí iṣẹ́ mi. Jẹ́ ráàánú rẹ gbà lórí ọ̀nà mi. Ìwọ Jésù olórí ọ̀fẹ́, ó dá kó ṣàánú fún mi. Ìwọ Jésù olórí ọ̀fẹ́, ó dá kí ayé mi ráàánú gbà. Ó yẹ sọ fún Jésù bẹ́ẹ̀. Ẹ pe orúkọ Jésù yẹn pé Jésù olórí ọ̀fẹ́ ńlá, Jésù aláàánú ayé mi, dìde fún ayé mi lọ́wọ́lọ́wọ́. Somebody open your heart to pray. Dìde lórí iṣẹ́ mi, dìde lórí ọ̀nà mi gbogbo. Ẹ sọ fún Jésù, Jésù olórí ọ̀fẹ́, ní orúkọ Jésù, jẹ́ ráàánú rẹ gbà. Ẹ sọ fún Ọlọ́run, àmà ṣàǹdẹ̀yà, àǹdà ìmùkò ṣàǹdẹ̀yà. Ó yá, ó yá, ó yá. Jésù olórí ọ̀fẹ́ kó ṣàánú fún ọ. Olórí ọ̀fẹ́ kó ṣàánú ayé ẹ. Olórí ọ̀fẹ́ kó ṣàánú ilé rẹ. Olórí ọ̀fẹ́ kó ṣàánú ẹbí rẹ. Ẹ pe orúkọ Jésù. Jésù olórí ọ̀fẹ́, my Lord and my God. Somebody pray that prayer. Orúkọ Jésù, màṣíkàtáyàmà. Ẹ gbàládùá pé Jésù olórí ọ̀fẹ́ kó ṣàánú ayé ẹ. Ní orúkọ Jésù, kó ṣàánú ẹbí mi. Ní orúkọ Jésù, kó ṣàánú ilé mi. Ẹ pe orúkọ Jésù. Jésù wo olórí ọ̀fẹ́ ńlá. Àà bàbá, ṣàánú ayé mi. Jẹ́ ráàánú gbà. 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 Ẹ pe orúkọ Jésù. Àánú ni, kò gba gidi, kò gba ìjà. Àánú ni o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa mẹ́kọ̀ọ́ gbàdúrà. Mo ní it's only the mercy of God. Ọlọ́run ju èèyàn lọ. Àmọ̀ ni wá níwájú ẹ̀.
Ohun tó bá wu amọ̀kòkò ló máa ń fi amọ̀ mọ́. Kò sẹ́ni tó dẹ̀ kò. And another thing, kò sẹ́ni tó lè wà á question it. That's the issue there. Ta ló fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀ fún ọ? Ọ̀ ta ló fẹ́ lọ gbèjẹ́ lọ́dọ̀ Ọlọ́run? Sátánì gàgàn ò tó bẹ́ẹ̀. So Ọlọ́run ju ọ̀ kò ṣe bá, Ọlọ́run ò ṣe bá bínú pé kò ṣe yẹn, mi ì lọ church mọ́, pé kò ṣe yẹn, mi ì gbàdúrà mọ́, pé kò ṣe yẹn, mi ì sí mọ́. Ah, Olúwa ni ó jìyà ìkẹyìn, kò sí ní, no doubt about that. Ìyà yẹn phase three ni ìyẹn kàn sì fẹ́ mú lójú ojú pálílù yẹn tó máa lọ mú ní. Ìgbà tí yẹn bá pín yẹn tó ń bọ̀, ta ló fẹ́ bá lu ẹ bẹ̀bẹ̀? Ta ló fẹ́ bá lu ẹ jà? Ta ló fẹ́ bá lu ẹ gbà? Bẹ́ẹ̀ Ọlọ́run sọ, Ọlọ́run ò ṣe é bájà. You cannot fight God. Ọlọ́run ò ṣe é bá bínú. You cannot be angry with God. Ó ju èèyàn lọ, òun ló ṣẹ̀dá èèyàn. Ohun tó wu igi ló fi igi dá. Ohun tó bẹ́ẹ̀ ni, ohun tó wu nǹkan ló lọ́lọ́run fi nǹkan ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n bèèrè lọ́wọ́ Ọlọ́run pé ta ló ṣẹ̀nu bàbá ẹ? Ó ní kò sí náà. Ó ní ta ló ṣẹ̀nu bàbá ọmọ yìí? Ó ní kò sí. Ó ní kò sí. Kò sí. Ọkọ̀ tó wù mí mo fi dá yẹn. Ṣùgbọ́n kí ògo mi lè farahàn ní kẹ́lẹ́ mọ̀ pé mo ní Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún ayé mi. Ìwọ ayé mi gba àánú Ọlọ́run. Ìwọ ìpín mi lórúkọ àánú rẹ̀ ò gbúdọ̀ fò mí rọ́kọ́dún yìí tó parí o. Nínú oṣù yìí is your mercy that I need. Gbogbo ìyẹn gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa jẹ́ kí n ráàánú rẹ̀ gbà. Ẹ sọ fún Ọlọ́run. Àá màkàpàtẹ mòṣíkà túrìmà zùdé kèbókàtẹ làbrándò síkò rápàtẹ. Ẹ gbàládùá ìlàbàkà sàtáyà yèké torí mi ṣíkàyàbà. Ẹ sọ fún Ọlọ́run, mo nílò àánú rẹ ni. Olúwa, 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 mo nílò oore ọ̀fẹ́ rẹ ni. Olúwa, mo nílò ògo rẹ ni nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ sọ dàdúà. Olúwa, mo nílò àánú rẹ ni. Ẹ sọ fún Ọlọ́run, mo nílò àánú rẹ. Àbà ṣíkàbà, andaraba sindorabo, andaraba sandirebo, máa ń ṣe káríba, lè prendo ṣíkèrebo. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, mo nílò àánú rẹ. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, mo nílò àánú rẹ ní orúkọ Jésù. Olúwa, mo nílò oore ọ̀fẹ́ rẹ. Ẹ gbàládùá ní orúkọ Jésù. Ọlọ́run mi, mo nílò àánú rẹ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ ráàánú gbà ó, bàbá jẹ́ ń ráàánú gbà. Jẹ́ ráàánú gbà, bàbá jẹ́ ń ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ ń ráàánú gbà. Óyá óyá, jẹ́ ń ráàánú gbà, bàbá jẹ́ ń ráàánú gbà. Jẹ́ ráàánú gbà ó, bàbá jẹ́ ń ráàánú gbà ó. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ ń ráàánú gbà ó. Ọlọ́run kò ṣàánú ayé rẹ ni mò ń wí. Ọlọ́run kò fún wa ní àánú lórí ọmọ gbogbo. Kádúrà rẹ kó gbà lórí àdúrà ẹ̀bẹ̀ rẹ sẹ́. Ọ̀run kó ṣíwèé rántí kó ayé rẹ ni mò ń wí. Ire kó wọlé wá, kí ayọ̀ rẹ kó dé kánkán. Ayé kí ọ kú oríire inú ọdún yìí. Kó dún àdúrà má ṣe tì ọ́ láyé. Ayé wa kó lẹ́rìí fún rere là ń wíṣẹ́ o, bàbá mi o. Alágbára dìde o, olórí ọ̀fẹ́ farahàn nínú ayé àwọn èèyàn yìí ní gbogbo ọ̀nà wọn ni. Óyá óyá, jẹun ráàánú gbà, bàbá jẹun ráàánú gbà. Jẹun ráàánú gbà, bàbá jẹun ráàánú gbà. Ebi wọ lọ́lọ́run àánú ó jẹun rá. Óyá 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 óyá, ṣé bí wọ lọ́lọ́run àánú. Ebi wọ lọ́lọ́run àánú jẹ́. Óyá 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 óyá, ṣé bí wọ lọ́lọ́run àánú. Nínú àdúrà yìí, ó ṣé bí wọ lọ́lọ́run àánú. Lórí ọmọ o, lórí iṣẹ́, ṣé bí wọ lọ́lọ́run àánú. Ṣé bí wọ lọ́lọ́run. Ó yá kó ṣàánú ayé àwọn èèyàn yìí ni o. Ṣé bí wọ lọ́lọ́run àánú.
Óyá, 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 ṣé bí wà lọ́lọ́ aláàánú ni Ọlọ́run mi. Ó ṣé bí wà lọ́lọ́run àánú. Ó yá, sọ pé Jésù wà lọ́lọ́run àánú. Ó ṣé bí wà lọ́lọ́run àánú jẹ́ lórí iṣẹ́. Ṣé bí wà lọ́lọ́run àánú. Ṣé bí wà lọ́lọ́run àánú. Ṣé bí wà lọ́lọ́run àánú lórí iṣẹ́. Ṣé bí wà lọ́lọ́run àánú jẹun ráàánú gbà. Mo ní àánú ló lè ṣe, kò gba gidi, kò gba kólekóle. Àánú Ọlọ́run ló máa ń ṣe, àánú Ọlọ́run ló lè máa ń tú orí ẹni ṣe. We have said it earlier on pé Ọlọ́run kò ṣe é bá bínú, kò sí ẹ mú yẹn kúrò, kò ṣe é mọ̀ yóò dìgbẹ́ lọ́lọ́run mi ì sí mọ́. Ẹ̀bẹ̀ ni, ẹ̀bẹ̀ èèyàn máa ń rọwọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run ni. Pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ sí Jóòbù, ọmọ kú, gbogbo nǹkan dànù. Ọlọ́run tún wò pé kí ló ń sọ iná, kí ló tún bá mi sọ? Gbà Ọlọ́run tó gbé question lọ́wọ́ ẹ̀ pé ìgbà tóun dá o ayé o, níbo lòun wà? Pé tó bá yẹ pé nǹkan tó fẹ́ sọ fún ẹ pé pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ sí ẹ yìí, pé ìgbà tóun wá dá ayé, níbo ni Jóòbù wà, níbo ni Jóòbù gbórí sí? Pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ sí, mi ní kò tí ẹni mi ti ní sí Ọlọ́run yẹn mọ́, kò ṣeé bájà. Àánú yẹn ni, àánú yẹn náà ni mo fẹ́ kó o pè láàárọ̀, ní àárọ̀ yìí tàbí ní ọ̀sán yìí, níbikíbi tá a bá wà. Ẹ pe orúkọ Jésù, àánú rẹ kó tọ̀ ayé mi wá lónìí o. Àánú rẹ kó tọ̀ ọ̀nà mi wá lónìí o. Ẹ pe orúkọ Jésù, ìwọ Ọlọ́run àánú, fi àánú fún ayé mi. Ìwọ Ọlọ́run àánú, fi àánú fún iṣẹ́ mi. Ìwọ Ọlọ́run àánú, fi àánú fún ayé ọmọ mi. Mo nílò àánú rẹ ní, ṣàánú fún mi. Can we pray that prayer? Can we lift our voice before the Lord and tell the Lord that we need the mercy of God? Ẹ sọ fún Jésù, ṣàánú fún mi kí n gba ìwòsàn yìí. Ẹ sọ fún Jésù, Olúwa ṣàánú fún mi kí ìwòsàn yìí ṣẹlẹ̀ nínú ayé mi. Ó yá, ó yá, kí ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀ lórí ilé mi. Ẹ pọ orúkọ Jésù, ó ṣàánú ayé mi ni. Somebody pray, mo fẹ́ kó béèrè fún àánú yẹn. Ìwọ àánú láti máa ń ṣílẹ̀kùn forí ẹni, torí ẹni òfin ní burú láyé, tí ayé ẹni òfin rèrò ẹ̀yìn. Ó yá, ìwọ àánú tí máa ń gbé orí ẹni sókè, ìwọ àánú tó máa ń sọ̀rọ̀ ayé ẹni dayọ̀. Ó yá, wọlé tọ̀ mí wá. Ó yá, ó yá, yóò kọ Jésù. Làtẹ́kẹ̀rẹ̀ mi kételé bọ̀, mà ṣe kétékétékété bọ̀, mà tó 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 kéde bọ̀, ó bà tó kó rẹ̀ bó kalaba, mà só tó tó lékele bọ̀, rẹpẹtẹlékele bọ̀. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa gbàre mi fún mi. Olúwa gbàre mi fún mi. Ayé ń retí ògo rẹ nínú ayé mi o. Olúwa gbàre mi fún mi. Olúwa gbàre mi fún mi. Olúwa gbàre mi fún mi. Ayé ń retí ògo rẹ nínú ayé mi o. Olúwa gbàre mi fún mi. Gbàre mi fún mi. Gbàre mi fún mi. Ayé ń retí ògo rẹ nínú ayé mi o. Olúwa gbàre mi fún mi. Óyá, óyá, gbàre mi fún mi. Olúwa gbàre mi fún mi. Ayé retí ògo nínú ayé mi o. Olúwa gbàre mi fún mi. Àkókò ti tó. Ọlọ́run kò gbàre ayé rẹ fún ọ. Ire ọ̀tún, ire òsì ní gbogbo ọ̀nà sẹ́. Ire owó, ire ọmọ, ire àlàáfíà. Olúwa gbàre mi fún mi. Óyá o, gbàre mi fún mi. Ayé retí ògo rẹ nínú ayé mi o. Óyá, óyá, gbàre mi fún mi. Sọ fún, gbàre mi fún mi. Olúwa gbàre mi fún mi. Ayé retí ògo rẹ nínú ayé mi o. Olúwa gbàre mi fún mi. Ó gbà fún ọ lọ́wọ́lọ́wọ́. Ó mú rí ayé rẹ lé ọ lọ́wọ́. Ó mú rí ayọ̀ lé ọ lọ́wọ́ lórúkọ Jésù. Ire ọ̀tún, ire òsì, ire ayọ̀ ńlá. Olúwa gbàre mi fún mi. Gbàre mi fún mi. Ayé retí ògo rẹ nínú ayé mi o. Óyá, óyá, gbàre mi fún mi.
Óyá óyá, gbàre mi fún mi. Olúwa, gbàre mi fún mi. Ayé retí ògo rẹ nínú ayé mi o. Olúwa, gbàre mi fún mi. Ọba tó bá nàgbà ó sọ́dọ̀ ọlọ́mọ. Ọba tó torí Jábésì ṣe sẹ́, gbàdúrà níbi tó wà yẹn. Ògo ayé rẹ o kó bú jáde. Kí ayọ̀ rẹ kó pọ̀ ní gbogbo ọ̀nà sẹ́ o. Ojú kó tẹ lẹ́gàn nínú ayé rẹ ni mò ń wí. Kí ayọ̀ yín kó dé kánkán níwájú Olúwa Ọlọ́run alààyè ṣẹ́ bàbá mi. Ó yá ó yá, gbàre mi fún mi. Gbàre mi fún mi. Ayé retí ògo rẹ nínú ayé mi o. Olúwa, gbàre mi. Ó yá ó yá ó yá ó yá, gbàre mi fún mi. Olúwa, gbàre mi fún mi. Ayé retí ògo rẹ nínú ayé mi o. Olúwa, gbàre mi fún mi. Wọ́n ń dúró wọ́n wò bí wọ́n bá já. Wọ́n ń dúró wọ́n wò bí wọ́n gbé gbàṣẹ́. Alágbára gíga Ọlọ́run ìmọ́lẹ̀ dìde kánkán. Óyá óyá ó, gbàre mi fún mi. Gbàre mi fún mi. Ayé retí ògo rẹ nínú ayé mi. Olúwa, gbàre mi fún mi. Ẹ porúkọ Jésù. Olúwa, dìde nínú agbára rẹ. Ire ayé mi ẹ fún mi lónìí. Ayọ̀ mi lórí ọmọ ẹ gbélé mi lọ́wọ́. Ire ayé mi, give me my blessing, O God. Ire ayé mi ẹ fún mi lónìí. Ayọ̀ mi lẹ́nu iṣẹ́ ẹ gbélé mi lọ́wọ́. O gbọ́dọ̀ tún ṣiṣẹ́ yẹn nínú ìkorò mọ́ o. Ó yá màmá lánàá ó gbàdúrà. O gbọ́dọ̀ tún ṣiṣẹ́ yẹn nínú ìtìjú mọ́ o. Ẹ po orúkọ Jésù mi tẹ wà ní. Ọlọ́run alààyè, gba ire mi fún mi. Ayé máa ń retí ògo rẹ nínú ayé mi. Wọ́n fẹ́ mọ ibi tí ń bàjá. Wọ́n fẹ́ mọ ọ̀nà tí ń gbé gbà. Ẹ po orúkọ Jésù gbogbo èèyàn sẹ́. Ọlọ́run alààyè, gbáre mi fún mi. Ire ayé mi nínú ọdún yìí. Ire táyé mi ti ń dóde. Olúwa, gbáre mi fún mi. Ìwọ agbára ìdíwọ́. Olúwa, gbáre mi fún mi. Somebody pray it. Ẹnìkan gbàládùá. Ẹ po orúkọ Jésù. Agbára jíǹde o. Gbáre ayé mi fún mi. Ní orúkọ Jésù. Olúwa, gba ògo mi fún mi. Gbogbo ògo táyé gbẹ̀sẹ̀ lé. Ó yẹ ó yẹ ó yẹ, sọ fún Jésù. Gbé ẹni mọ́ Ísírẹ́lì kó gbárí ayé rẹ fún ọ. Ayé máa ń retí o. Ayé fẹ́ rí ibi tí ń bàjá. Wọ́n ń dóde mi, wọ́n ń wo ọ̀nà tí ń gbé gbà. Ẹ po orúkọ Jésù dáadáa. Olúwa, gbáre mi fún mi. Somebody prayed. Àmà ṣíkàlàbà ṣàǹtíà. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, gbáre mi fún mi. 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 Olúwa, gba ayọ̀ mi fún mi. Olúwa, gbáre mi fún mi. Ní orúkọ Jésù. Olúwa, gbáre mi fún mi. Àmà ṣíkàràbàyàbà. Mokori mi ṣíkèrèbọ̀. Somebody pray that prayer. Pé kí Ọlọ́run alààyè kó gbáre rẹ fún ọ. Ní orúkọ Jésù. Ọlọ́run alààyè, gbáre mi fún mi. Jésù. Ọlọ́run alààyè, gbáre mi fún mi. Jésù. Ọlọ́run alààyè, gbáre mi fún mi. Ọmọ náà lánàá kó gbàdúrà kí Olódùmarè kó gbáre ayé rẹ fún ọ. Ohun tó ti ń dóde tó ti ń retí láti yọ ẹ, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Jésù, ìwọ agbára ìdènà, agbára, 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 that power of hindrances. Ìwọ agbára tí ń dèrè ayé mi ní ọ̀nà. Èyí tó fẹ́ sọ, tó fẹ́ sọ ọ̀rọ̀ Ọlọ́run dèké nínú ayé wa. Èyí tó fẹ́ sọ làálàá rẹ níbi àdúrà dasán. Ìwọ agbára olùdènà nínú ayé mi lónìí. Ìwọ agbára olùdènà lórí ilé mi lónìí. Ẹ pé orúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Ẹ̀yin agbára yìí, ẹ wọlẹ̀. Fẹ́ kó fi gbogbo agbára tó dúró síwájú ọ̀nà rẹ. Fẹ́ kó fi gbogbo agbára yẹn dúró. Gbogbo agbára tó dúró síwájú ọ̀nà mi. Gbogbo agbára kágbára ètò dúró síwájú ọ̀nà ayé mi. Fẹ́ kẹ́ sọ fún Jésù lọ́wọ́. Agbára tó dúró sójú ọ̀nà ayé rẹ. Agbára tó dúró sójú ọ̀nà ayé ọmọ rẹ. Agbára tó dúró sójú ọ̀nà iṣẹ́ rẹ. Ìwọ agbára yìí that stands as hindrances. Èyí tó dúró sójú ọ̀nà àṣeyọrí mi.
Ìwà agbára yìí ètí máa ń jíire gbé mọ́ mi lọ́wọ́. Ìwà agbára tó máa ń ba effort èèyàn jẹ́. That power that don't want me to have what I desire, that what that belongs to me. Èyí tó fẹ́ fún tó tọ́ sí mi fún mi. Ìwà agbára fìyà jẹni. Ìwà agbára fàyè ẹni ṣẹ̀sín. Ìwà agbára fàyè ẹni jìyà. Ẹ pọ orúkọ Jésù. Ẹ̀yin agbára yìí níwájú mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ wọlé lọ. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo agbára tí máa ń ba ìpín èèyàn jẹ́ láyé, agbára tí máa ń mú ayé ẹni mófo. Somebody prayed. Agbára tí máa ń gbé ayé ẹni ṣánlẹ̀. Ẹ̀yin agbára yìí nínú ayé mi, agbára tí ò fẹ́ kí èèyàn dìde, agbára fàkókò ẹni ṣòfò. Somebody pray that prayer. Ìwọ agbára yẹn tí máa ń fi àkókò ẹni ṣòfò, tí ò jẹ́ kó tó èèyàn ní nǹkan tó yẹ kó ní lákòókò, tí ò jẹ́ kí èèyàn gbádùn tó yẹ kó gbádùn. Ìwọ agbára dúró ti ẹni, ìwọ agbára jayé ẹni níyà. Ẹ̀yin agbára yìí nínú ayé mi lónìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbiná sọnù. Somebody begin to pray. Pé kí Ọlọ́run kó bá agbára yẹn wí o. Agbára tí ń dààmú ìrìn àjò ayé ẹ, agbára tí ń dààmú ìrìn àjò ayé ọmọ mi, agbára tó fẹ́ kí n mófo, agbára tó fẹ́ kí n ṣubú dànù. Somebody pray. Ìwọ agbára dó tẹni, agbára tí ò fún mi láyọ̀ yẹn. Somebody pray. Agbára tí ń bá eré mi jàkadì ní orúkọ Jésù, agbára tí ò fẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ kíákíá, agbára ńlá ìkótó yàbá. Ẹ pọ orúkọ Jésù, kí agbára ọ̀run o kó bá agbára náà jẹ́. Ìwọ agbára ọ̀run o, sọ agbára náà di asán. Ìwọ agbára yìí, ìwọ agbára dójú ti ẹni, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbiná sọnù. Oyè oyè màmá lánàá ó gbàdúrà. Agbára yẹn kó gbiná sọnù. Agbára tí ń bari jẹ́, agbára tí ń sọ Èdò fún wa ní orúkọ Jésù. Agbára mú ayé ẹni lẹ́rú, agbára mú ayé ẹni ṣẹ̀sín. Ìyẹn agbára yìí lórí ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Somebody pray. Pé kí Ọlọ́run Ísírẹ́lì kó sọ agbára yẹn, kó sọ dòfo nú ayé wa. Agbára yẹn kó dòfo, agbára yẹn kó di asán ní orúkọ Jésù, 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 orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Iná wá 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 ò wá jó wọn run o. Iná wá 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 ò wá jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Iná wá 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 jó wọn run. Iná wá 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 jó wọn run. Iná wá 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 ò wá jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Iná wá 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 ò wá jó wọn run. Iná Ọlọ́run kó jó wọn, ogun ayé rẹ ni. Iná Ọlọ́run kó sọ̀kalẹ̀ lọ́wọ́lọ́wọ́, kó gbó ogun ayé rẹ mi lọ́wọ́ lórúkọ Jésù. Ogun náà kó wọlẹ̀ nínú ayé rẹ. Ogun àrọ́mọbí o, àríṣẹ́ ṣe. Ogun àrọ́nà àbáyọ nínú ayé wa. Ogun gbèsè ó yá kó wọlẹ̀. Ó yá ó yá o. Iná wá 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 o, wá bá mi jó wọn run o. Iná wá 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 o, bá mi jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Ó yá ó yá o. Iná wá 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 o, wá jó wọn run. Ó yá, sọ fún Ọlọ́run. Iná wá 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 jó wọn. Ẹ bá mi gbé mi. Iná wá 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 o, wá jó wọn run. Ogun tí mo jà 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 tí kò ṣẹ. Iná wá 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 o, wá jó wọn run. Olúwa bá ọ wí o, Sátánì. Olúwa bá ọ wí o nínú ilé mi. Olúwa bá ọ wí o, Sátánì. Jáde, jáde, Jáde nínú ilé mi o. Bóyá Olúwa bá ọ wí o. Ó Sátánì, Olúwa bá ọ wí o. Nínú ilé mi o. Bóyá óyá Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí, Olúwa bá ọ wí o. Gbàdúrà. Sátánì, Olúwa bá ọ wí. Gbogbo agbára kágbára nínú ilé mi, Olúwa bá ọ wí o. Gbogbo agbára ẹkún, Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí sẹ́, Olúwa bá ọ wí o. Ọlọ́run gbé mi. Sátánì o bá wí o. Yáyáyá màmá. Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo lò lórí ire. Óyá óyá, ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ayọ̀ rẹ ti bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ṣe láyọ̀ mi ṣẹ̀ bẹ̀rẹ̀. Mo lò lórí ọmọ mi ó. Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀. Wọ́n gbúdọ̀ tí ẹ ò gbúdọ̀ gbé ó. Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mo lò lórí ó nàná màkú bàtà. Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ lórúkọ Jésù. Ṣe láyọ̀ rẹ ṣẹ̀ bẹ̀rẹ̀. Gbogbo àlákàlà yẹn dópin. Mò ń bẹ́ nìkan wí. Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àlá yẹn ò ní ṣẹnu ayé rẹ ni mò ń sọ. Ṣe láyọ̀ rẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Òdòdó ó yá sọ bẹ́ẹ̀. Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Odò lórí ire nínú ayé yìí. Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìrankíran ò ní ṣẹ nínú ayé mi. Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Odò ọ̀nà rẹ̀ là fún re láyé. Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Odò lórí ire bàbá mi ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀. Odò lórí ire ní gbogbo ọ̀nà. Ẹ̀dọ̀ lórí ire o nínú ayé yìí. Óyá óyá óyá. Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Odò lórí ire ní gbogbo ọ̀nà nínú ayé rẹ o tọmọtọmọ. Óyá óyá bàbá. Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Odò ló ire ayọ̀ rẹ ti dé, ó ti dé o. Odò ló óyá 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 óyá. Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀. Odò mo ní ire ayọ̀ rẹ ti dé, ó ti dé o. Odò lórí ire sẹ́, ire ayọ̀ mi ṣẹ̀ṣẹ̀. Odò lórí ire ayọ̀ rẹ ti dé, ó ti dé o. Óyá odò lórí ire láyé. Ire ayọ̀ mi ṣẹ̀ṣẹ̀. Odò lórí mo ní ire ayọ̀ rẹ ti dé o. Odò lórí ire ní gbogbo ọ̀nà sẹ́. Óyá óyá. Ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Odò lórí ire. Ẹ pọ orúkọ Jésù. Ìran ògo ṣẹ mọ́ mi lára látòní lọ. Èélìà màkàrìmà. Ìran ṣẹ mọ́ ó ṣẹ mọ́ Dáfídì lára o. Ìran àṣeyọrí ṣẹ mọ́ lára. Ó ní ó di ọba, ó sì di ọba. Ìran ṣẹ mọ́ lára. Ìran ògo ṣẹ mọ́ Jósẹ́fù lára. Wọ́n ní pé yóò di prime minister. Pé yóò ìran ṣẹ mọ́ lára. Ìran ṣẹ mọ́ Jésù Olùgbàlà lára. Pé yóò jẹ́ olùgbàlà fún ayé. Ẹ pọ orúkọ Jésù lọ́wọ́lọ́wọ́. Ìran ògo ṣẹ mọ́ mi lára. Ìran àṣeyọrí, the dream for that vision for greatness shall be fulfilled in my life. Somebody pray that prayer. Ìran ògo ṣẹ mọ́ mi lára. Ìran ẹ gbàládùá. Ìran àṣeyọrí yẹn o. Pé mi náà lọ́mọ ó ṣẹ mọ́ mi lára. Somebody pray. Tó bá ṣẹ mọ́ Joseph lára, bí ayé ṣe gbógun tì tó, tí ìran àṣeyọrí ṣẹ mọ́ lára. Ẹnìkan gbàládùá. Ìran àṣeyọrí o. Ìran pé mi náà lọ́kọ ṣẹ mọ́ mi lára. Ó yá ó yá ó yá ó yá ó yá. Ìran pé mi náà ọ̀nà ńlá fáyé mi ó ṣẹ mọ́ mi lára. Ìran náà pé kàpátà pé ayé mi náà fọwọ́ kọ bá wọn rere ó ṣẹ mọ́ mi lára. Somebody pray that prayer. Ìran ògo ṣẹ mọ́ mi lára. Ní orúkọ Jésù. Ìran àṣeyọrí ṣẹ mọ́ mi lára. Ìran ìbùkún ṣẹ mọ́ mi lára. Nínú ilé mi o. Ní orúkọ Jésù. Àmọ́ ńlá ní o gbàdúrà pé ìran ògo, a vision for greatness, ó ṣẹ mọ́ ọ lára. Ìran àṣeyọrí ṣẹ mọ́ mi lára. Ní orúkọ Jésù. Anda yabakata labakaba. Làkàlù mi kò tèlè mi sẹ́ńtẹ̀. Ọmọ ńlá ní o gbàdúrà.
Ìran ògo ṣẹ mọ́ mi lára. Ìran ògo ṣẹ mọ́ mi lára. Ìran àṣeyọrí ṣẹ mọ́ mi lára. Ní orúkọ Jésù. Ìran ìbùkún ṣẹ mọ́ mi lára. Nínú ọdún yìí. Ní orúkọ Jésù. Ìran ṣẹ mọ́ mi lára o. Ìran pé ó sọ mí di ńlá ṣẹ mọ́ mi lára. Ìran tó pé ó gborí mi sókè. Ní orúkọ Jésù. Ìran pé ó bá wọn ṣe. Ìwọ ọ̀rọ̀ pé kìtẹ́rìà màá sọ tó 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 tó. Ọmọ ńlá ló gbàdúrà pé ìran ògo, ìran àṣeyọrí, ìran ìbùkún ní orúkọ Jésù kò ṣẹ mọ́ lára. Ìran ògo ṣẹ mọ́ mi lára. Ní orúkọ bí ayé fẹ́, ó dẹ kó o dé bẹ̀ṣẹ̀, ó ṣẹ mọ́ mi lára. Somebody pray. Ikabayaba. Ìran ògo ṣẹ mọ́ mi lára. Somebody open your heart to God. Ẹnìkan lánàá gbàdúrà pé ìran ògo ó ṣẹ mọ́ lára. Ní orúkọ Jésù. Ìran àṣeyọrí ó ṣẹ mọ́ mi lára. Somebody pray that prayer. Ìran ìbùkún ó ṣẹ mọ́ mi lára. Ní orúkọ Jésù. Mo débẹ̀ yẹn. Àǹdà mo rí gbà. Ó débẹ̀ yẹn bí tó yẹ kó dé yẹn. Ní orúkọ Jésù. Ohun tó yẹ kó ní ẹ o bẹ̀rẹ̀ sí ní. Ìran ògo ṣẹ mọ́ mi lára. Olúwa daṣọ àṣírí bò mí. Somebody prayed. Aṣọ ìyà kò nu ayé mi. Somebody pray that prayer. Ìran ògo, ìran ìbùkún ní orúkọ Jésù ó ṣẹ mọ́ mi lára. Ní orúkọ Jésù, ọ̀run daṣọ àṣírí bò mí. Ah, mo bọ́nú ìyà, ayé mi bọ́nú ẹ̀ṣẹ̀, ìkàtàyàbà, ó bọ́nú ìbànújẹ́ ní orúkọ Jésù, ó bọ́nú ìdààmú. Somebody pray. Ìran ògo ṣẹ mọ́ mi lára, ìlérí ṣẹ mọ́ mi lára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìwọ ìran ikú, ìwọ ìran àṣetì, ó ń ṣe tèmi o. Jìnnà sí ayé mi. Ó ní it shall far away from you, it will not come near your door. Ó ní òkèrè ló máa ti o máa gbọ́ pé ó ń ṣẹlẹ̀, a sì ń gbọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé báyìí. Ó ní ṣùgbọ́n òkèkèrè òpó ìwà kan máa gbọ́ ní ìsìn yẹn. Ó ṣùgbọ́n kó wọlé tọ̀ wá, ó ló ti o. And how do you get in that place? By reminding God of what he have said to us. Ó ní àdúrà ṣe pé kí ni à ń gbàládùá? Àdúrà ni pé kí à ń rán Ọlọ́run létí ohun tó ṣe gẹ́gẹ́ bí ìlérí fún ayé wa. That's prayer. You remind God of what he have said concerning you. Pé ó ti sọ pé òun lolùwòsàn fún ẹ. Ó ti sọ pé òun lolùtúsílẹ̀ fún ayé wa. So we remind God of what he have said concerning our life. A máa rán Ọlọ́run létí. Ẹ wá pe orúkọ Jésù. Ó ní kì yóò súnmọ́ ọ̀dọ̀ mi. Ó ní kì tí etí mi yóò fi gbọ́. Ó ní kì yóò súnmọ́ ọ̀dọ̀ mi. Ìwọ ọ̀ràn òkùnkùn, ìwọ ìran àmúbọ́, ìwọ ìran àṣetì, ó jìnnà sáyé mi lónìí. Ní orúkọ Jésù, ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Gbogbo ìran ikú àìtọ́jọ́, àìsàn, ìgbèkùn, ní orúkọ Jésù. Ìran pé ò rí ọ̀nà lọ, pé o lálàá, pé ò rí ibi tó gbà jáde, o sì jí. Àyàyà àyà lèkóńdò èkèlémà ṣòtàmbẹ̀lẹ̀kẹ̀tẹ̀ bòkó pẹ̀lẹ́pẹ̀tẹ̀. Gbogbo ìran òkùnkùn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ìran àmúbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ìran àṣetì, somebody prayed ní orúkọ Jésù nínú ayé mi, ẹ pòórá ní orúkọ Jésù. Gbogbo ìran ayabagaba, somebody pray. Gbogbo ìran àmúbọ́, gbogbo ìran tá a sọ àsọtẹ́lẹ̀ òkùnkùn, àsọtẹ́lẹ̀ ìbànújẹ́ nínú ayé mi, àsọtẹ́lẹ̀ màṣíkòtò yaba làpẹ́rù màṣígàbọ̀ màkótórí mẹ́kẹ́tẹ́ lè prendo ṣíkẹlẹ́bọ̀ màtókà prandaya lè sọ́ńtò lè mẹ́kẹ́tẹ́lẹ́bọ̀. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo ìran òkùnkùn ní orúkọ Jésù, màṣẹ́kàtà màkópẹ̀rúpẹ̀tẹ̀ lè ṣúntò lè mẹ́kẹ́tẹ́ bàkẹ́ńdò yẹbọ̀ làpàtótótótótótótó lè prendo síkẹlẹ́bọ̀. Gbogbo ìran tá a ti sọ nípa ayé ẹ̀ ní orúkọ Jésù, gbogbo ìran yẹn ní gbogbo àlá àlákàlà yẹn, ìmọ̀kímọ̀ ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run tí mo sìn, Olúwa wá gbàdúrà mi láyé. Mo fẹ́ kó o gbàdúrà. Díẹ̀ ṣe ń gbọ́ mi? Can you still hear me? Because it's raining heavily here. Can you still hear me? Díẹ̀ ṣe lè gbọ́ mi? Ẹ̀yin tí a bá ń gbọ́ mi, ẹ type àmì yẹn. If you can still hear me, say amen. Ọlọ́run tí mo sìn, Olúwa wá gbàdúrà mi láyé.
Dandan kó gbọ́, ó dandan kí àdúrà gbà fún ọ. Ọlọ́run tí mo ń sìn, Olúwa, wá gbàdúrà mi nínú ayé yìí o. Mo ní wá gbàdúrà mi, Olúwa, wá gbàdúrà mi o. Ọlọ́run tí mo ń sìn, Olúwa, wá gbàdúrà. Hold on, please. For those the line cut off from the phone line, let me just adjust it for those people on the phone line so they will not miss anything, please. Ẹ máa gbàdúrà, ẹ máa sọ kọ́lọ́run kó ṣàánú fún yín, ẹ k'Olúwa kó gbàdúrà yín. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, gbọ́ àdúrà mi ní orúkọ Jésù. Ire ayé mi ti tó. Ẹ gbà, àkókò ti tó fún ire ayé mi kó tán o. Àkókò ti tó kí ire ayé mi kó kí n dìde ní orúkọ Jésù. Àkókò ti tó fún ayé mi ní orúkọ Jésù, kí ayé mi kó rí òrùn lọ́wọ́. Ó yẹ ẹ sọ́dàdúà. Àkókò ti tó fún ayé mi ní orúkọ Jésù, káyé mi kó rà àánú gbà. Àkókò ti fún ayé mi, kémi náà rọ́wọ́ yọ, kémi náà rówó ná. Àkókò ti tó fún ayé mi. Ẹ pe orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run, àkókò tó fún ayé mi ní orúkọ Jésù, kí ayé mi kó rà àánú gbà. Àkókò tó fún ayé mi ní orúkọ Jésù, pé kémi náà rí olùrànlọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run ní orúkọ àkókò tó fún ayé mi, pé kémi náà lọ́kọ. Àkókò tó fún ayé mi ní ẹ sọ fún Ọlọ́run, ẹ sọ fún Ọlọ́run bí tẹ́ wà, gbogbo èèyàn, pé Olúwa, àkókò ti tó fún ayé mi, pé kémi náà jẹun ọmọ. Ẹ sọ fún Ọlọ́run, àkókò tí tó tónú ayé mi, kí ìṣẹ́ àti ìyà kó kúrò nú ayé mi pátápátá. Àkókò tó fún ayé mi, pé kémi náà rí ìwé ìgbélu yẹn gbà, pé kí ọ̀nà àbáyọ yà, pé ká ṣe mí lóore ńlá. Ẹ sọ fún Ọlọ́run ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run ẹlẹ́dàá tó dá ọ pé àkókò ti tó fún ayé rẹ, pé kí ìrànlọ́wọ́ ńlá kó dìde fún ọ. Somebody prayed. Ẹ gbà ládùúà, Olúwa, àkókò ti tó fún ayé mi, pé kí n ráàánú gbà. Ẹ sọ fún Jésù. Somebody pray. Olúwa, àkókò ti tó fún ayé rẹ, pé kò rí àánú.